Buhari yóò lọ síbi ayẹyẹ Ọba Charles Kẹta ní ìlú London. Ààrẹ Muhammadu Buhari yóò kúrò ní ìlú Àbújá lọ sí ìlú London lórílẹ̀-èdè United Kingdom láti darapọ̀ mọ́ àwọn olórí àgbáyé mìíràn tí a pè láti wá sí ibi tí Ọba Charles Kẹta àti ìyàwó rẹ̀ Camilla gẹ́gẹ́ bí Kábíyèsí Ọba àti Olórí ti orílẹ̀-èdè United Kingdom. Ṣáájú, Akọ̀wé Àgbáyé yóò lo àǹfààní àpéjọpọ̀ àwọn olùdarí ní ìlú London láti gbàlejò àpéjọpọ̀ àgbáyé fún àwọn alákòóso àti àwọn olùdarí ìjọba ti àwọn orílẹ̀-èdè àgbáyé ní ọjọ́ 5 oṣù karùn-ún ọdún yìí. Lára àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́-rìn ni a ti rí Lai Mohammed, Àbíkẹ́ Dábírí-Erewa, Major General Babagana Monguno, Ahmed Abubakar àti Geoffrey Onyeama. Ọdúnayọ̀ Adélóyè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.